Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Will she go to that house with Mohbad? She must have wished she never went to that house with Mohbad. But really, God really wanted to destroy her. God really wanted to show her supremacy. And you know that Mohbad actually swore rain curses on Wunmi that if you kill him, you will never have peace. It was because of words like that that God actually took Wunmi's peace away from masterminding the death of Mohbad. Because he has been prophesied that Wunmi will never have peace. And Wunmi that we see today is not having peace. So if you think Wunmi is having peace, na lie. Oh. Wunmi is not having peace. I heard one of our strong supporters, Ojuabe, saying, what is happening to Wunmi now is because you are not in Wunmi's shoes. That's why you think everything is fine with that lady. You people should consider Wunmi. Oh. So that is a pointer to us that Wunmi is not having peace at all. It's not having peace. Peace is definitely far from her. And the same reason why Wunmi is still holding on to Liam was simply because Wunmi wants Mohbad properties. Wunmi wants Mohbad properties. And Wunmi knows it is because of Liam that Elegushi is protecting her. Wunmi knows it's because of Liam that the Lagos State government have not found it fit to do the necessary to take Wunmi down as a killer. Wunmi knows he's using Liam as a shield. She confirmed it, that Liam is not a shield for her. So the whole struggle about justice for Mohbad has all been because of Liam. Liam is the connection between Wunmi and the palace. Liam is the reason why Wunmi has not been taken down. Liam is the reason why the police hands are tied. Liam is the reason why the state autopsy and our own autopsy came out negative, inconclusive. Liam is the reason why Mohbad's part sample were kept in Lagos for 4 months. Liam is the reason why they have refused to arrest all the 15 people in that house. Why the CCTV has not been checked out. Why the phone forensic has not been done by Nigerian police. Liam is the answer. Everything is all about this innocent young boy. But whose nature has been very, very unfair to. I can say it categorically that nature has been very, very unfair to Liam. No man, no child chooses the kind of mother he or she is going to have. No boy, no girl child, no boy child chooses the kind of parent he or she is going to have in life. This boy did not choose Wunmi Cynthia Adebanjo as a mother. Neither did he choose Elegushi as a father. This boy is innocent, but he has become a victim of circumstance. And not just a circumstance, but a very awful circumstance for that matter. Wunmi has mortgaged the future of this child. Somebody said they are going to try to change his name. It's not about the name. Somebody said they are going to do facial uplift for him. It's not about the facial stuff. The truth is, there will always be somewhere that knows this boy, no matter how much they try to camouflage him, no matter how much they try to change his personality, no matter how much they try to take the past away from him, there will always be a blast from the past for this boy. I'm telling you, I am really telling you, this boy is a victim of wicked nature of a nature. Just like the way Mohbad was a victim of wickedness, of arrogance, of bloodthirsty nature of Wunmi Cynthia Adebanjo. Liam is also a victim of insensitivity, of gluten nature, covetous nature of Wunmi Cynthia Adebanjo. Wunmi Cynthia Adebanjo has destroyed Liam's life. It is a pity to say this, but that is the reality. There are some children that would have gone far in life, but due to the actions and inaction of their parents, they don't go anywhere. Wunmi Cynthia Adebanjo has destroyed Liam's life. I'm telling you the truth. That is a fact. It shouldn't be so, but that is a fact. That is a fact. Liam is being used as a shield. It's just like a gladiator going to a war front, and you have your hammer, you have your shield on. You know, instead of you to be battered by sword or anything, what do you do? You put on your shield, and that is what all these people are doing with. Please tap on your screen. I'm going to bring people up now. You can send your request if you want to say something. Why I just
Vegeance, can you tell, I don't know, maybe she's your wife, to unblock, unmute me, please. What's the meaning of that? I don't understand.
She's a gladiator like you. So why do you jump to that why do you jump to that why do you jump to that conclusion?
I tell her to unmute me. I've messaged you. I've not done something wrong. I don't know why she did that.
You are also my wife now.
Or you help me to do it by yourself, please.
I will do that for you.
Thank you.
You call the para. Ah, don't worry, I will with you. I will check and I will with you. You can send your request. Send your request if you want to speak to us. So, like I was saying, please tap on your screen. So, Liam's is a pity, but we cannot help Liam. Just like the way Iyabo and Olajumoke, they destroyed the life of Wunmi. It's the same way Wunmi is destroying the life of Liam. So it's like it has become a generational curse that they must continue to destroy the life of their children because they don't give a damn about what happened to the future of their children. It's so pathetic, but that is the reality. We don't want to accept it, we don't want to deal with it, but that has become inevitable. If Mohbad was killed because of Liam, because Mohbad wanted to travel out to Canada, Wunmi did not want Mohbad to travel to Canada. Wunmi did not want her secret to come open, and she masterminded the death of Mohbad. And Baba Liam is using his political connections to protect the killer. Then what do you think will happen in the future of that child? What would you think will happen to him? It's just a normal analysis. We are not being brutal here. We are just realistic. Except we may use our own life as atonement for Liam's life. Maybe perhaps God can show him mercy. But as it stands, I can only weep for Wunmi and weep as an extension for Liam.
The boy is an innocent, innocent boy, but Wunmi has destroyed his life. Gladiator Imole, you can unmute your mic and speak to us. Thank you.
Yeah, good morning, good afternoon.
Please tap on your screen. Please tap on your screen.
Good morning, good afternoon, wherever you may be. General Vengeance. Thank you. Madam KSA, Madam Queen, and the commentators, or commenters rather. Thank you so much for your great analysis. I mean, you have done a very analysis so far. Although we were not there, but from all what you have said, a good person will be able to reason that this is the storyline of what caused Mohbad's death. As simple as ABC. This has always been on my mind, and this has always been my reasoning, and this has also been my thought about what killed Mohbad. Yes. And that was why there was a day I said Mohbad too was a little bit I do not want to say Mohbad wasn't smart enough. But immediately I said it, it was still on this your platform that I said Mohbad was not smart enough, but they corrected me immediately that it wasn't about smartness, but Mohbad has been spiritually tied down. Yeah, let me speak in Yoruba, General Vengeance. I think people will bear with me. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń sọ story yìí ni ọpọlọ mi ń ṣí nítorí pé ọ̀là lọ́gẹ̀mí mọ̀ pé ìdí tán fi ń na ọmọ yẹn kiri nítorí Liam ni. Wùmí ló dẹ̀ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún Elégùṣì tó fi ń jẹ́ kán na Mohbad. Bọ́ ibi tí mo wá ń lọ tí mò ń sọ ni pé Ọlọ́run, mi ò mọ bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́. Mohbad jẹ́ nìkan tó jẹ́ ọmọ jẹ́jẹ́ tí kì í fẹ́, I mean, tí kì í fẹ́ da nǹkan rú. Torí tó bá jẹ́rú Portable yẹn ni Mohbad ní, oògùn gan ò ní ràn án, because àwọn oògùn míì gbà míì, oògùn gan gbà míì náà ó máa ń bá behaviour èèyàn ṣiṣẹ́ ń gbà míì, because tí èèyàn bá jọmọ líle bíi Prime Boy, bíi Portable, bẹ́ẹ̀ tẹ̀ ń ṣoògùn yẹn, Ọlọ́run máa já dànù nítorí pé oògùn yẹn gan ò ní ṣiṣẹ́. But well, I just think that is how God wants it to be. Torí tí n bá tún rò ó lọ wájú tí mo rò ó lọ ẹ̀yìn, máa wò pé kí ló dé tọ́lọ́run fi jẹ́ kán rí ọmọ ipa. But bó ṣe wọ Ọlọ́run ló ṣe máa ń ṣọlá. But from all this your analysis, General Vengeance, nǹkan tí Wùmí ṣe, ó ti fi ba ayé ọmọ yìí jẹ́, ọmọ Liam tá à ń sọ̀rọ̀ ẹ̀. Tó bá mọ̀ yìí pé bó ṣe máa rí nìyí ni, kò ní pa Mohbad. Ṣùgbọ́n àwọn míì wà tó jẹ́ pé torí àtẹnujẹ, torí afẹ́ ayé, torí pé ó fẹ́ own everything, ó believe pé òun lè pa èèyàn. Tó bá tiẹ̀ jẹ́ pé Elégùṣì bá ń sọ fún pé káwọn get rid of this boy, gẹ́gẹ́ bí obìnrin, ohun tó yẹ kó máa sọ fún ni pé ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi ọmọ yìí sílẹ̀. Ó kúkú better kẹ́ ẹ rán èmi àtọmọ, ẹ rán wa lọ sí abroad, kí n kúrò ní sàkání ẹ̀, kí n fi sílẹ̀. Tá a bá lọ abroad báyìí sí, gbogbo ariwo tí ò bá pa, ṣe báwa ti fìlú sílẹ̀. Because there are some sensible obìnrin tó pé tó bá wà ru situation bẹ́ẹ̀ yẹn, ara wọn ni wọ́n á gbé jáde àtọmọ yẹn, because they don't want to cause a scene, they don't want to use their hand to kill somebody. Even if the man is telling them that this is what he wants to do, no matter what, á ní ẹ gbé mi jáde kúrò nílùú ìlú. Ṣé irú bàbá Liam yẹn, ṣé á sọ pé kò ní power láti gba visa, gba gbogbo ẹ̀ fún ọmọ yẹn láti jáde ni, kó dẹ̀ fi Mohbad sílẹ̀ jẹ́jẹ́, kó lọ fóbìnrin míì? In fact, wọ́n lè kìlọ̀ fún Mohbad gan kan pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, a fẹ́ gbọ́ lẹ́nu ẹ o.
Àfọgbórin kankan, but a fi ẹ́ lẹ̀, ìwọ náà lọ wáyàwó tiẹ̀ síwájú. They settle amicably and nobody will even be at this, I will not be here where we are today. But this is just sheer wickedness. Evil people làwọn eléyìí. How do you just think or conclude of killing somebody because of what you have done? Ẹ fi ẹ̀mí ra ẹ̀mí fún kínní? Ẹ dẹ̀ rò pé ẹ fẹ́ jèrè ọmọ yẹn. It is not possible. So what we are saying in essence is that wọ́n ti ń ṣe aburú yìí tipẹ́, wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe é, tí Mohbad kàn yí wọn lọ́wọ́ ni. And from what you've said, I mean, I'm just trying to say this little thing because the way you have spoken, the way you have analyzed all these things this morning, it has all the time been in my thought. And that was why I said it on the platform yesterday that this man has been using Iyabo Ojo as a forerunner to, because he doesn't want them to see him. And that is the more reason he's using Iyabo Ojo now to go to different police stations to shield for him. And reason that now they are now, whatever Iyabo Ojo does now in Nigeria now, Iyabo Ojo has become somebody that no power or no hands can touch. Can you imagine the IG saying he's going to arrange VDM for bullying?
Imagine, imagine.
Yeah, for bullying Iyabo Ojo and Tonto Dikeh.
Very useless people.
Can you imagine that sort of nonsense?
Imagine àwọn wèrè.
Ìkíní yẹn bí mi inú gan pé kí ni túmọ̀ gbogbo eléyìí? So Ìyábọ̀ Òjó ti dẹni tí wọ́n lè fọwọ́ kàn, tẹni tí wọ́n lè sọ̀rọ̀ sí. Ṣé Ìyábọ̀ Òjó cyberbully ẹlòmíì ni? Ṣé Ìyábọ̀ Òjó cyberbully Naira Marley ló gbé cap sórí tó ní Naira Marley cancel Naira Marley? Is that not cyberbully? Why tí federal government IG ò ṣe kò ṣe arrest tàbí kó arrange Ìyábọ̀ Òjó for that kind of cyberbullying Naira Marley? What is all this nonsense? Ibo là ń bálé ayé lọ ní Nàìjíríà yìí? Níta ń sọ ń pa kí Yorùbá má déjọba ni. Once tán bá ti déjọba, they will just be misusing their opportunity. Ẹ wo bí ọmọ Tinubu ṣe lọ lu, ẹ wo bí ọmọ Tinubu ṣe lọ lu president of NAN. Ẹ wo bó ṣe nà tójú ẹ yọbọ tán, tún náà tún máa arrest ọmọ yẹn tán tún náà kí ni? What is all this? I'm sick and tired of this country. Ṣé ìlú náà ládẹ pé Nàìjíríà yìí? Wọ́n fẹ́ bọ́tẹ̀ fẹ́ bá case Mohbad yẹn pátápátá. Níbo lẹ ti gbọ́ kẹ́ ẹ pààyàn kẹ́ lẹ́ẹ̀ní ṣe forensic? Ibo lẹ ti gbọ́ kẹ́ ẹ pààyàn kẹ́ ẹ lọ yọ CCTV camera, tẹ́ ẹ bá dẹ̀ rí CCTV camera? The forensic is pure enough. Let us know the messages that came in that day on the wife's phone, on Mohbad's phone, on everybody's phone. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n ní bàbá Mohbad ò kò ṣe legal team ẹ̀ ò ṣe ẹjọ́, ta ló lè bájọba jà? Ṣé ńgbà tí wọ́n lọ sílé, kí lorúkọ bọ̀bọ̀ tó wà ní Germany yìí, bọ̀bọ̀ tó ń ṣe Yorùbá Nation yìí, tán mú táwọn ìjọba mú, tán lọ dìgbò lu Ìgbòho, tán lọ pa àwọn èèyàn ọbẹ̀ kí ni wọ́n rí gbà ń bẹ̀ títí dòní àárọ̀ yìí? And that is the reason tí ò yẹ k'anybody tiẹ̀ bú bàbá Mohbad for anything. This man has tried his best. Mo dẹ̀ mọ̀ pé tó bá wọlá Ọlọ́run, a máa rí justice. Ó lè take time.
In person is different.
It might not be in this regime of these foolish people, but we continue. We tell Baba to continue. When they are no more in this regime, the case will still come up. The case will still come. A gbọ́dọ̀ rí díẹ̀, a gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n kàn try sọ pé àwọn fẹ́ bò ní, Ọlọ́run ò ní bò fún wọn. Ìgbà mélòó ló kù tá a fi kúrò lórí oyè? Ọjọ́ ń gorí ọjọ́, àsìkò dúró de nìkan. Ìgbà mélòó? A gbọ́dọ̀ rídìí ọ̀rọ̀ ẹ̀ torí àwa mọ̀ ẹ́ pé bẹ́ẹ̀ ṣe analyse ọ̀rọ̀ yìí gangan láàárọ̀ yìí. Please, Akwensi or what's the please? Bẹ́ẹ̀ ṣe analyse ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí, bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gan-an nìyẹn. Mohbad ò gbádùn nínú ilé, kò gbádùn ta. Wùmí ń bayé Mohbad jẹ́ nítorí pé ó fẹ́ jogún Mohbad, ó tún fẹ́ jogún Ẹlẹ́gùṣí. Ẹ rí i pé bí ìyá ẹ̀ ṣe rí i pé wọ́n fẹ́ pa Mohbad, ìyá yẹn sá lọ. And you've seen pé ìyá yẹn ò jáde For single day láti sọ pé òun fẹ́ support ọmọ torí ó ti mọ̀ pé backbone ti wà. Kí lòun fẹ́ jáde fún? Ó ti mọ̀ pé Ẹlẹ́gùṣì ti wà lẹ́yìn àwọn. Ṣé òun ọ̀rọ̀ wo lòun sọ tó fẹ́ kọjá tẹlẹ́gùṣì? And that is the reason why the man, I mean the father of Wunmi and the mother of Wunmi, refused to come out, because they know they have backbone. Yes. And this is the more reason nobody should blame Baba Mohbad. Baba Mohbad has tried. Tó bá ṣe pé ìyá Mohbad jẹ́ nítorí ẹ̀ pé ni, òun gangan ló lè ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí abiamọ. Tẹ́ pé wọn ò ní pa lẹ́nu mọ́, àwọn ló bímọ yìí náà. Tó bá jókòó ti bàbá Mohbad tí wọ́n fún gbogbo wọn lọ́rùn ní Elégùṣì àti ìdádà kó ti ṣígbáwò tàbí kó ti fìlú sílẹ̀. The worst tó dẹ̀ lè ṣe ni pé tó bá mọ̀ pé òun fẹ́ pa family Alọ́barun ló kù. Because gẹ́gẹ́ bí ìyá, kò sí nǹkan tán lè ṣe. But nígbà tí ìyá Mohbad dẹ̀ ṣe ìyá gidi ńkọ́, gbówó náà fi rà á ní o, bí wọ́n sọ di dìdìrín ní o, àti gbogbo wọn, ìyá yẹn dẹ̀ dákẹ́, kò dẹ̀ sọ nǹkan kan. So ẹ jọ̀ọ́, from all this, nobody should abuse Baba Mohbad. Tẹ́ bá dẹ̀ wù yẹn máa abuse Baba Mohbad. Nǹkan tí Yomi gangan ṣe tẹ́ ẹ sọ pé òní ò rí justice, ìjọ tó ti ń ṣe, ṣán arrest Wùmí ni? Ṣán arrest 15 people in the house ni? Ṣán ṣe phone forensic ni? Despite the fact pé ó lọ ra iPhone méjì, ó ra Samsung kó ra iPhone kan tó lóun fẹ́ fi lọ ṣe forensic, èwo náà ṣe nu gbogbo ẹ̀? Nobody should blame Baba Mohbad at all. Baba Mohbad has been trying. He has done his best. We all knew what this, I mean, we all knew how, I mean, what, how do I put it? What caused Mohbad's death. We know the engineer behind Mohbad's death. We know the reason why Mohbad was killed. But they are trying to shield, they are trying to block every area. But the analysis done this morning by General Vengeance is just the perfect analysis, which they can even be sold to any of this Nollywood to stage a play about it. Tán bá rí irú nǹkan tí ẹ sọ láàárọ̀ ìta fáwọn eléré yẹn ni, tán bá lè ṣe ni, tí ọba yẹn bá ṣe ń wò everyday báyìí, tí òun bá ṣe ń bọ̀, wọn ní ní àlàáfíà ní ọjọ́ ayé wọn, torí bọ́rọ̀ Wùmí àbí bọ́rọ̀ Mohbad ṣe rí wọn. I'm telling you. Báwo lèèyàn ò ṣe ní gbé placenta fún yàn tó tún di ọjọ́ ìkómọ, tẹ́ ẹ tún lé wọn, tẹ́ ẹ tún ní kán máa lọ sótẹ̀, tẹ́ ẹ jẹ́ kán dúró nulẹ̀? Is that not a signal pé ọmọ yìí ṣọmọ yín? Ẹ tún jẹ́ kí ìyá ọkọ kó fọwọ́ kan ọmọ. Look at all these riddles behind it.
Wọ́n lé wọn dànù ní o, wọ́n lé wọn dànù ní.
Is that is that not showing them that the son is not theirs?
Kò fọwọ́ kan mọ́ wọn. Telling you, kò fọwọ́ kan mọ́ wọn.
No placenta. Bàbá ò forúkọ ọmọ sílẹ̀, ọ̀tọ̀ lẹni tó forúkọ ọmọ sílẹ̀.
Ìgbà tó sú wọn, bàbá ìyá Mohbad àti ìyá Mohbad, wọ́n ní pé àwọn máa lọlé.
Ẹ lé wọn kúrò nínú ilé. Ẹ kó wọn lọ sọ́tẹ́ẹ̀lì, pótẹ́ẹ̀lì nìkan tí lọ́ọ́ máa jẹun.
Ìgbà tó sú wọn.
Bàbá ọmọ, bàbá ọkọ tó bímọ tó yẹ pé òtẹ́ẹ̀lì ló ti ń lọ jẹun, tí wọ́n di wọ́mà àbí kí náà dìlé wọn ń gbá. Ìyá akọ wọn ti jẹ́ kó wẹ ọmọ ẹ̀, jẹ́ kó fọwọ́ kan mọ́ ẹ̀ dẹ̀ ní Mohbad ló bímọ. I mean, this simple thing, this simple analysis, ìyẹn ti ṣó pé nìkan ló lọ́mọ náà. A wá sọ ẹ̀yin kan wá ní kán mórí wá kán fọrùn sílẹ̀. Ẹ wá ń bú bàbá yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú bàbá yẹn, kò sí kò tẹ̀ ní nǹkan ṣépè fún yín, torí pé tiyín ti bá yín, ìpè ti mú yín. Torí pé bàbá yẹn is clean and clear, very clear conscience man. Bó ṣe rí ló ṣe sọ yẹn, òun ló dẹ̀ ń wá justice fọ́mọ ẹ̀. Ìjọba ẹ̀ wá dìde láti fún òun, ò dìde láti fún o Sanwó-Olú, àwa máa rí justice. Wọ́n ní iyán 20 ọdún ni ó máa ń jóni lọ́wọ́. Iná iyán 20 ọdún máa jóni lọ́wọ́. We are going to find justice lágbára Ọlọ́run. Gbogbo àṣírí tẹ́ rò pé ẹ bò mọ́lẹ̀ yẹn, Ọlọ́run máa tú síta. A máa rí justice. Mohbad get justice no matter how long we are waiting. Thank you, General Vengeance. God bless you for allowing me.
Yeah, thank you very much, Gladiator Imole. God bless you. I just want to say quickly that you mentioned about if they actually wanted to do it the right way, Elegushi would have sponsored Wunmi to settle down outside the country. But the truth is, Wunmi is a very covetous lady.
And Elegushi is also aware that even if he sends Wunmi abroad, the first wife in the palace, she also has connections, she has influences to know that truly another lady has given birth to a male child. So the king must have thought about it that the best way to hide this from this first wife in the palace was to use Mohbad as a decoy, as the father of Liam, by allowing Wunmi to stay in Mohbad's house. Do you understand what I mean? So that will not generate any dust. So he intentionally used it to save himself from the troubles of first wife. Number one. Number two, I will allow you to speak now, Mommy Mole, before we go to KSC Ayaba. Number two, you see those that reside in abroad, for those that are staying there, to certain extent, it's a very boring place.
All right.
Let me say that again. Those that are living abroad, they can testify and agree with this, or they can testify and disagree with it. In abroad, there is a limitation to social life. What our brothers and sisters do in abroad most of the time is to work, work, and work. Work, pay bill, work, pay bill, work, pay bill, sleep, eat, work, pay bill, sleep, eat. Do you understand? It's so statutory. There's no much enjoyment abroad, though. Let me tell you the truth, according to what people told me. And Wunmi is used to this social life. Ayé wà ní country wa Nigeria. It is in our country that you as a rich man, you can intimidate your fellow men that are not as rich as you. And they'll be calling you Baba, Baba, Baba. They will be prostrating for you. They will recognize you. You will get to a ceremony. Everybody will stand up for you. Ah, they will say, ah, Olowo today, ah, kìnìkan, kìnìkan. Those kind of stuff, they are not in abroad. Who sees you in abroad? Nobody give a fuck about you in abroad now. There's no thing like pé òdèdè lọ party, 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 party. Àfàwọn tó bá jẹ́ pé wọ́n ti pẹ́ ń bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ ti mọ̀ yẹn dáadáa, àwọn ló máa rí tí wọ́n ní social life díẹ̀. But you as an immigrant, your social life is almost zero in abroad. Because kò sáyé, wọn kì í jayé bí ayé Nàìjíríà. Wunmi is used to ayé Nàìjíríà. So Wunmi sef will not even be comfortable like that l'abroad. Wunmi dẹ̀ fẹ́ ganu sí property Mohbad sẹ́. And then the Ọba sef is afraid of ìyálé, ó bẹ̀rù woman yẹn. Ẹ understand? So olófin mọ̀mọ́ sọ pé okay, ẹ ti wà lọ́dọ̀ ẹ̀, ti wà lọ́dọ̀ Mohbad, ti wà lọ́dọ̀ Mohbad, káṣírí má bàa tú. Tí bá ṣe pé ikú Mohbad báyìí, ṣe rò bóyá àṣírí máa tú wípé bàbá yìí pé òun ló lọ́mọ ni? Àṣírí ò ní tú. Palace gan, wọ́n ní palace ti dàrú. Ìyálé gan ti kó wọ́n ló wọ́n ní Ìbàdàn, wọ́n ní Àbújá ní ìyálé gan ló ń gbé báyìí lórí ọ̀rọ̀ yìí. Do you understand? And none of them plan for what is happening now. Wunmi did not plan for it. Even the king did not plan for it. Ìgboro ti dàrú lórí ọ̀rọ̀ yẹn báyìí, ibi tó gbé dúró báyìí. Ọ̀tọ̀ ni wọ́n rò bóyá ó máa rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. They thought Mohbad will just die and everybody will agree pé nọ́ọ̀sì ló pa. And Liam will be seen as Mohbad's son. Wunmi will be seen as Mohbad legal wife. Ẹ̀rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kọ́kọ́ já lórí pé legally married, not legally married. Ọ̀tọ̀ ni wọ́n tún já lórí DNA, kò ṣe DNA yìí. So plan wọn ó yàtọ̀ sí nǹkan tí wọ́n rí báyìí. Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ da ìmọ̀ wọn rú ni. So nǹkan tẹ́mi rò nìyẹn tí ó jẹ́ pé ọba sọ pé yá máa lọ kí òkun. Ó mọ̀ pé àṣírí máa tú, ó dẹ̀ máa di iṣu atayanyan náà ni.